Àmì àtẹ̀mí náà ọdún tuntun dẹ́. Master Key tí gbogbo wa nílò rẹ̀ o. Orin alájà mi ra tàmí náà tajà òbí rẹ̀ rẹ̀. Àtàdúrà Ṣéwù tí a mi yù Jamiu Abiodun. Adamuláwa ayáta o. Wọ́n jọ ṣe Master Key yìí ni. Kọ́dún tuntun lè rí bá a ṣe ń fẹ́ fún gbogbo wa. Ọdún CD àti VCD Master Key. Gbogbo èèyàn ló ń rà tí wọ́n ń gbọ́ tí wọ́n ń wò ó fi ṣàdúrà fúnra wọn. Ó tún yá o, òbí rere gbé sókè.
Ṣé àwọn àtòníṣẹ́ oṣù, oníṣòwò àtàwọn onímọ́tò, kádúpẹ́ káyọ̀ parọ́dún tuntun. Ọmọlé ìwé àtòṣìṣẹ́ ìjọba, gbogbo múmìnì àti múmìnà, onígbàgbọ́ tá a mọ̀ sí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká dúpẹ́ ó pàṣọdún tuntun. Bá a ṣe ṣọdún èyí pẹ́ lálàáfíà, fàìgbà wá, fàìgbà wá, ká má ṣe bọ́dún lọ.
Ṣé wa bisimilá.
Congratulations èèyàn mi gbogbo. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ ká rí ọdún tuntun yìí, oṣù tuntun yìí, ọ̀sẹ̀ tuntun àtọjọ́ tuntun. Ọlọ́run ló wá pa wá láṣẹ pé ká máa gbàdúrà. Nínú àyà tọ́lọ̀ fi wá pa wá láṣẹ náà ni pé ìnà ọ̀bùkún akọ́là ọ̀bùkún rídíò ní astajib lakum.
Allahu Akbar. Ẹ tún gbọ́ orin Master Key lẹ́nu òbí rere.
Ọlọ́run dákun má jẹ́ káka gbáko lọ́dún táwa ìkà má ṣe táwọ́ náà. Ọlọ́run dákun má jẹ́ káka gbáko lọ́dún táwa ìkà má ṣe táwọ́ náà.
Àmì o. Ó tún yá Ṣéwù tí àmì Jamiu Abiodun. Ẹ̀fọ́ aládùúgbò Master Key.
Fún ọdún tá a wà yìí, a ò ní fọdún èyí ṣàṣemọ̀. Oore tuntun, ayọ̀ tuntun, gbígbàdúrà tuntun, ìkẹ́ tuntun, ọlá tuntun, àṣeyọrí tuntun, ìṣẹ́gun tuntun, àánú tuntun, kọ́lọ́n kó darí ẹ̀ sọ́dọ̀ yín. Gbogbo ẹni tí wọ́n ń wọ́ ọmọ, Olúwa kó fún wọn lọ́mọ nínú ọdún tuntun yìí.
Àmì o. Orin kan tún lélẹ̀ ìlẹ́nu òbí rere. Master Key fọdún tuntun ní ẹgbàá bẹ́ẹ̀.
Sábàárì nílẹ̀ ká má ṣìrìn, nínú mọ́tò ká má ṣìrìn, lórí ọ̀kadà ká má ṣìrìn, nínú plane ká má ṣìrìn, lórí omi ká má ṣìrìn, even lórí tiles ká má lulẹ̀. Àtèmi àtẹ̀yìn kọlọ́hún kó wa yọ.
Àmì o. Sẹ́yìn náà wá rí báyìí kó ṣe pàtàkì ó ṣe iyebíye. Ká máa gbọ́ ilé ká máa wò ó. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àti lóru. Master Key àdúrà ni. Nínú ilé, nínú mọ́tò, lọ́fíìsì àti ní ṣọ́ọ̀bù tá a ti ń tajà. Àti gbé jáde wìtìwìtì ló ń ta lórí gbà. Marketed by Moronfolo Olùsíkì Films and Music. Head office wa wà ní nọ́mbà 26 Ọ̀pẹ́lóyẹrú Street, Bariga. Àtúwà nọ́mbà 89 Ìyànà Wòrò bus stop, Bariga. Àtẹ̀ká iléeṣẹ́ Moronfolo Olùsíkì tó wà ní Station Road níwájú Wema Bank, Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08035866073 àti 08080539334. Water Music International tó wà nọ́mbà 4 Fìjàbí Road, Alábàárọ̀, Lagos ló ń distribute yẹ. Ó tún wà lọ́dọ̀ Mike Music lágẹ̀dẹ̀gúdú Ọ̀ṣọ́dì. Tó fi mọ́dọ̀ Ọlọ́ọ̀lùwà Music lálábà àti káàkiri bí gbogbo. Audio CD àti VCD Master Key. Alájà mìíràn tàmí náà tajà òbí rẹ̀. Àti sẹ́wù tìámi jami wà bí ọdún. Gbogbo àwa táyàrá tá ń gbọ́ tá ń wò la ní testimony. Gbogbo wa la sọ̀rọ̀ èrè lọ́dún tuntun yẹ sàmì ọ́. Ẹ̀yin náà tètè lọ ra tiyín báyìí. Ó ti jáde. Grab your copy now.
Aláṣọmọ méje.